No be juju be that ní tí má lọ bò yín láṣìírí, irú àṣírí wo wá nù? Hello, mummy.
Ẹ ń gbọ́rọ̀.
Gbogbo wa ń gbọ́ yín. Mummy.
Hello, Mummy mi.
Má.
Ẹ kú ètò.
Ètò nìyẹn mà.
Ẹ kú ètò.
Yes ma.
Ilẹ̀ Yorùbá gbè wá.
Àṣẹ.
Adélẹ̀ lérí lórúkọ Jésù.
Àṣẹ wá.
Ẹ ṣé, àdúpẹ́. Mo kí gbogbo ilé o. Ẹ̀yin gbogbo ṣé ẹ ṣé o. Ẹ kúṣẹ́ ìran yín o. Adélẹ̀ lérí lórúkọ Jésù. Ṣé ẹ rí, mummy? Wọ́n máa sọ pé tó bá kú di ẹ̀kọ́ ọmọ olóore jìn sí kòtò. Ìmọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọ́mọ Olúwa. Òun lọ̀rọ̀ àwa tá a gbé òótọ́ Yorùbá Nation dání. Kò lágbára Ọlọ́run, àṣírí wọn ò lè bò.
Àṣẹ.
Tó bá kú gẹ́gẹ́, àṣírí wọn á túbọ̀ máa tú ni.
Àwùṣẹ.
Ṣé ẹ rí, mummy? Àwọn tá ní ká lọ máa bẹ̀, ká lọ máa pẹ̀tù sí nínú ìwọ̀n lè gbọ́ ọ̀rọ̀ wà. Wọn lè gbọ́. Kò sí gbọ́n finá sẹ́nu wàásù lọ́rọ̀ wọn. Ọmọ ọ̀run àpáàdì kò ní ṣaláì ṣègbé. Ṣé ẹ rí nínú mo kàn ń wo program, mo ń wo platform ODTV platform tó máa ń jù sí wà kiri yẹn. Mo kàn déédéé rí bẹ̀ pé wọ́n bẹ́rí àwọn kan, wọ́n gé pa àwọn kan, wọ́n gé ẹsẹ̀ àwọn kan, àwọn kan wá ń sọkún bẹ̀. Mo wá comment síbẹ̀, mo ní ẹ̀ tí ì rí nǹkan kan. Mo ní ṣèbí ó ní ìtìrí lọ̀tá yín ta ni ká gba gbogbo, ká gba Yorùbá Nation, kí gbogbo wa kúrò nínú hílà hílo. Wọ́n géré èèyàn lé ní, wọ́n bẹ̀rù èèyàn lé ní tẹ́ni rárá. Mo ní Fúlàní ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀lá kò ní pé ẹ̀ tí ì rí nǹkan kan. Mo kàn comment síbẹ̀, mo kúrò ń bẹ̀. Later, mi wá mọ̀ pé ẹnìkan wá dá mi lóhùn ní comment yẹn. Mo ti comment tí èmi ti kúrò ń bẹ̀. Ló wá dalẹ́ ọjọ́ kan lọ ọjọ́ yẹn, lẹ́nìkan wá pè mí, mi mẹ́ni yẹn rí, mi mọ̀ rí àtọ̀. Ló wá ní, "Mummy, hello, ta ló ń pè mí?" Ó ní, "Mummy," ó ní èmi ni mo comment sí ODTV kíní kan. Mo ní èmi ni. Ó ní ẹnìkan ti dá mi lóhùn bẹ̀ tó ń sọ̀rọ̀, ó lóun wá pe ẹni yẹn, ó lóun wá sọ̀rọ̀ sí pé kò yẹ kó dá mi lóhùn bẹ́ẹ̀ yẹn. Mo wá ní, "Mummy," ó ní kò sí nǹkan kan tí Onítìrí lè ṣe fún wa. Ó ní ká padà lẹ́yìn Onítìrí. Mo wá dáhùn, ó wá dárúkọ ẹ̀, ó dárúkọ ẹ̀ fún mi bẹ̀ tí mo kàn ti gbàgbé orúkọ yẹn. Ó wá ní òun ló ń bá lágbájá ṣiṣẹ́.
Bóyá láì bóyá láíláí, torí ẹnìkan náà tó ń pẹ́ láíláí Muhammed ni mọ̀mọ́ bá jíjẹ́.
Rárá, kì í ṣe láíláí, kì í ṣe láíláí. Ó lóun máa ń wà ẹni sùúrù, mummy, ó lóun máa ń wà lórí ètò pẹ̀lú ààrẹ Almoruf. Ẹ̀ẹ́ mo ló tiẹ̀ ti dáa. Ó wá ní ká padà lẹ́yìn Onítìrí pé kò sí nǹkan tó Onítìrí lè ṣe fún wa. Mo wá dáhùn, mo ní àtọjọ́ tí a ti ń babọ̀ látọdún 4, mo ní kí ni bàbá yín ṣe fún wa?
Ẹ mọ̀ ṣeun.
Bàbá yín, mo ní kí ló ṣe fún wa? Mo ní ẹni tó ṣe ìmọ̀ ọ̀sùn, wọ́n ní ká ẹ̀bọra apá. Mo ní ẹni tó wá sí kankan kọ́. Ẹ ó wá ní ó ní kì í ṣe bàbá lọ̀tá mọ̀mọ́. Ó ní mọ̀mọ́ ló ń bá bàbá jà. Ó ní, mo ní kí ni reason tó fi sọ pé mọ̀mọ́ ló ń bá bàbá jà? Mo ní kí ni reason? Mo ní kí ló rí? Ó wá ní ẹ, ó ní bàbá ń pe mọ̀mọ́, ó ní mọ̀mọ́ ò gbé, ó ní mọ̀mọ́ ò kì í gbé call ẹ̀. Mo ní kí ló ṣẹlẹ̀ tí mọ̀mọ́ ò kì í fi gbé call ẹ̀? Mo ní ṣèbí wọ́n jìjọ bẹ̀rẹ̀ gbogbo program yìí ni. Mo ní ìgbà tá bẹ̀rẹ̀ petition, mo ní ṣèbí gbogbo wa la jìjọ pọ̀wọ́pọ̀ ṣe petition yẹn. Mo ní tó bá sí nǹkan tó ṣẹ̀ṣẹ̀, mo ní ẹ̀ṣẹ̀ òkì déédéé ṣẹ́. Mo ní gbogbo secret tí ìyá ń fi hàn bàbá, mo ní bàbá ń leak gbogbo ẹ̀ síta. Mo ní ó sọ fún, mo ní ẹgbẹ́ tí mọ̀mọ́ pé bàbá pé tó béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló wà lọ́dọ̀ ẹ̀, tí bàbá sọ pé kò sẹ́ni tó wà lọ́dọ̀. Mo ní àṣàmọ̀ṣámọ́. Mo ní bàbá Adéníran wà ń bẹ̀. Mo ní kí ló dé tí ò ṣe sọ pé ẹnìkan wà ń bí o, tó bá ṣe nǹkan secret láfẹ́sọ̀ jẹ́ kí n dìde o. Mo ní kí ló dé tí ò ṣe sọ bẹ́ẹ̀? Mo ní ìgbà tí ìyá yẹn tó ti ṣèkíní, èkejì, kẹta, tí ó ti bùyà yẹn lọ́wọ́, mo ní òní ìyá yẹn ò ṣe sùn pé bàbá mọ́. Mo ní gbogbo ẹ̀ la gbọ́ lórí ètò. Mo náà ní ìyá ò ṣe pé bàbá mọ́ o. Mo ní later ló wá mú Ìgbòho mọ́ra. Ẹ ó ní Ìgbòho tó mú mọ́ra, ó ní ṣé ó rò pé òun lè máa bá bàbá Akíntóyè jà? Ó mú Ìgbòho mọ́ra. Ṣé ẹni mọ́mi, Ọlọ́run ló kàn mọ́mọ́ kó ìyá Onítìrí yọ. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ kó yọ.
Kábíyèsí.
Ọlọ́run ló kó yọ. Ṣé ẹ rí gbogbo ìgbà tí ìyá Onítìrí bá olóyè Ìgbòho ṣe yẹn, gbogbo secret yẹn pátá ló leak fún bàbá Akíntóyè. Gbogbo ẹ̀ pátá ló leak, torí ẹnìyẹn jẹ́ kí n mọ̀. Ó lóun máa lọ sí Kútọ́nù lẹ́ni tó pè mí yẹn ni o. Ó lóun máa lọ sí Kútọ́nù. Ó ní there was a day, ó ní bàbá Akíntóyè pé ìyá lẹ́ẹ̀márùn, ó ní ìyá ò gbé call ẹ̀. Ó ní kò kàn ju 30 minutes ẹ̀, ó ní ìyá wá pé olóyè Ìgbòho. Ó ló pe olóyè Ìgbòho. Ó ní olóyè Ìgbòho wá gbé fóònù hàn bàbá pé bàbá, pé ẹ wo obìnrin tẹ́ ti ń pè látàárọ̀ tí ò gbé call yín, pé òun ló wá ń pè òun.
Àbòsí Sunday pọ̀.
Ó ní bàbá sọ pé kó gbé call, Sunday Igboho sọ pé òun ò ní pé wọ́n tí bàbá ti ń pè látàárọ̀ tí ò pé òun náà ò ní gbé call ẹ̀.
Ṣé ń gbọ́?
Òun mo ṣe sọ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ kó ìyá yẹn yọ. Gbogbo nǹkan tó ń kó òun àti Sunday Igboho ṣe pátá ló ń leak fún bàbá yẹn, ló ń leak. Ìgbà tí mo ìwá ẹnìyẹn ìwá, wọ́n ní bí Sunday Igboho ti gbé call nìyẹn. Mo ní kẹlọ wo bẹ́ẹ̀. Mo ní ara mistake tí Sunday Igboho ṣe nìyẹn bàbá. Mo ní bàbá ò pé mọ̀mọ́, ìyá ò pé bàbá. Mo ní Sunday Igboho tó, mo ló tó ẹni tó ń parí gbogbo nǹkan tó wà nílẹ̀ yẹn. Mo ní ó tó ẹni tó ń parí ẹ̀. Mo ní ìgbà tí ìyá ò ti bá bàbá ṣe mọ́, tí ìyá rẹ̀ ti ń pe olóyè Ìgbòho, mo ní ìgbà yẹn ló yẹ kí olóyè Ìgbòho kó ti sọ pé, "Mọ́mì o, ẹ jẹ́ ká pe bàbá o. Òótọ́ bàbá ó ti ṣe nǹkan báyìí, ó ti ṣe nǹkan báyìí, ó àgbàlagbà ní o, bẹ̀tẹ̀ ẹ jẹ́ ká pé irú ẹ̀ ò gbúdọ̀ wáyé mọ́." Mo ní kò yẹ kó máa tan ìyá yẹn, kó máa sọ pé òun á bá ìyá yẹn ṣiṣẹ́ kí kó
Wọ́n máa yín mú, wọ́n máa yín mú sí wa lórí, wọ́n máa yín mú.
Títí títí tí kò tàn ìyá yẹn. Mo ní September 15 ìyá yẹn sì sọ pé ká declare, tó lóye Ìgbòho ti ń sọ pé wá declare ní wá declare lọ́la, wá declare ló tó la. Mo ní tó bá jẹ́ pé ẹ̀yin ni, mo ní ìgbà tó ti mọ̀ pé òun ò ní bá ìyá yẹn ṣiṣẹ́, mo ní nǹkan tí èèyàn bá ti ní jẹ, mo ní kò ní fi irun mú. Mo ní ìbá ti sọ pé, "Mọ́mì, ọgbà tẹ́ ẹ̀ ti bá bàbá ṣe o, ẹ má pè mí o."
Ẹ má pè mí mọ́.
Èmi náà ò ní ẹ má pè mí mọ́ o. Èmi gbọ́n tẹ́ ẹ̀ ti bá bàbá ṣe o, ṣé kíní èmi náà mi lè bá yín ṣe. Mo ní kì í ṣe pé kó máa tan ìyá yẹn. Mo ní gẹ́gẹ́ bí ọkùnrin, ẹ̀yin tẹ́ ń pè mí, mo ní ṣé ẹ lè ṣe nǹkan tí Sunday Igboho ṣe? Mo ní ṣé ẹ lè ṣe? Mo ní ìwà ọ̀dàlẹ̀ náà ń pè yẹn. Ìgbà tí ò ti ní bá ìyá yẹn ṣe, mo ní kò yẹ kó máa gbọ́ gbogbo ọ̀rọ̀ lẹ́nu ìyá yẹn, kó lọ máa leak secret yẹn fún bàbá Akíntóyè. Mo ní ojú àgbà, mo ní bàbá Akíntóyè gbé wa lójú àgbà nígbà yẹn. Mo ní ó yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ gbogbo wa. Mo ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo ní ẹ̀yin gẹ́gẹ́ bí wọ́n á tú òkú ẹ̀ṣẹ̀ yẹn sí. Mo ní ẹ̀yin gẹ́gẹ́ bí ọkùnrin, tí irú ìkábẹ́lẹ̀ bá ṣẹlẹ̀ sí yín, mo ní kílẹ̀ máa ṣe láàrin yẹn? Ó ní wọ́n sì tí òun ti mọ̀ pé òun ní báyìí ìyá oníṣìí ṣe, òun ò ní gbé kọ̀ọ̀lù ẹ̀. Mo ní gbogbo wàhálà tó ṣẹlẹ̀, mo ní Ìgbòho ló dá gbogbo ẹ̀ sílẹ̀. Mo ní Ìgbòho, mo ní òun ló dá gbogbo ẹ̀ sílẹ̀. Mo tá a fi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ó tó wà náà wà o. Ṣé ẹ̀kàn ní mọ́mì ibi tá a lọ, ẹ̀jẹ̀ àdójúkọ, Ọlọ́run ti gbà wá, Ọlọ́run ti gbà wá. Bókù kékeré, bókù bẹ́lẹ̀ já, àṣírí wọn ò ní bò mọ́. Anybody about plant sáárín wa, Ọlọ́run á máa tú àṣírí gbogbo wọn ni. Ṣé ẹ rí, mo fẹ́ bẹ̀ yín, ṣé ẹ rí ìjìnlẹ̀ Marcus tó ṣẹ̀dẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa pé, ẹ bá wa pé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ ìgbà tí ò sí ilé, ẹ sọ fún, ẹ má jẹ́ kókó sí páńpẹ́ wọn. Torí ìyàlẹ́nu ló jẹ́ fún mi báyìí ní ìjẹta tí torí láti ìgbà tán ti declare tán ti ṣe, mo fẹ́rẹ̀ má rí ìjìnlẹ̀ Marcus àbí Heritage jàre kó tún sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá ìyá Onítìrí àbí kankan tó jẹ́ pé òun ló ṣe tọpẹ́rẹ́kẹ́tẹ́ jáde níjẹta nígbà tí ìjìnlẹ̀ dé. Ẹ bá wá pé ìjìnlẹ̀, ẹ má jẹ́ kókó sí páńpẹ́ wọn, ẹ má jẹ́ kó sí páńpẹ́ wọn, torí ẹni ẹlẹ́nu ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò sí ilé inú àhámọ́ tó wà, kò rí nǹkan tó ń lọ níta. Ẹ bá wa pé ká sọ fún ibi báyìí láti bọ̀ o, ibi báyìí lọ́dẹ dúró o, torí kò sí ilé ìgbà tó ti declare. Tí bàbá yẹn ti bọ́ sórí ètò tó ti sọ pé declare Onítìrí náà ṣe lágbàlagbà, ó ní ti declare Onítìrí.
Ọ̀nà àwọn ọmọdé méjì tó ń gbá bọ́ọ̀lù.
Ṣé Onítìrí kan tìrí la fẹ́ gbà ní? Ṣé Onítìrí kan tìrí la fẹ́ gbà ẹ́? Bàbá yẹn àti olóyè Ìgbòho ló dá gbogbo wàhálà yìí sílẹ̀. Àsúnmì pé bàbá yẹn ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìyá, ṣe bí professor lápé bàbá, ṣe bí professor lápé. Irú professor wo ní tiẹ̀? Irú professor wo ní tiẹ̀? Ká ní pé ó ti gbà sẹ́nu ìyá yẹn pẹ̀lú declaration ti ìyá yẹn ṣe, kó ti sowọ́pọ̀ pẹ̀lú ìyá yẹn, àti débi tá à ń lọ. Gbogbo ẹ̀ka tí mo sọ fún màá yẹn náà nìyẹn. Mo ní kí irú bàbá yẹn jáde síta, wọ́n á máa sọ pé declaration ní ìtìrí, òun fúnra ara ẹ̀ kò ṣe tiẹ̀, kò gbé tiẹ̀ jáde káyé rí ẹ. Wọ́n kàn ń kó wa arúgbó, wọ́n kó wa arúgbó, wọ́n fún gbogbo ọmọ Yorùbá nation, wọ́n sọ gbogbo àwọn tó wà ní, wọ́n sọ gbogbo àwọn tó wà ní diaspora, wọ́n sọ wọ́n di ATM. Tá ti ká kòkó wọn, tá ti ká kòkó. Wọ́n dà àwọn òsínwí media, àwọn wèrè media, wọ́n dà gbogbo wọn síta. Àtẹlẹ́ tí ò tó fún ajá ilé ìyá Onítìrí lóúnjẹ ẹ ká bá ní ká wá gbà wọ́n síṣẹ́, ká wá máa fún ajá tó wà nílé Onítìrí lóúnjẹ, tá à lè gbà wọ́n, àtẹlẹ́ tá à lè gbà sí géètì ìyá Onítìrí, kí gbogbo wa ká máa yọ ṣùtẹ̀sẹ̀ sí. Ṣé bàbá Akíntóyè ò sí láyé ìgbà yẹn ni? Ṣé kò tó caution gbogbo wọn? Ṣé kò tó caution wọn? Ṣèbí arántí ìgbà tí ẹnìkan pè sórí program yìí tó fẹ́ máa sọ̀rọ̀ sí bàbá Akíntóyè, Ẹ̀ tó ní láéláé pé kó máa sọ̀rọ̀ sí bàbá yẹn, pé bàbá wọn ní. Kí ló dé tí bàbá yẹn náà ò lè ṣe the same thing? Ẹ mo rí lára àwọn òsínwìn media tó wà ní Nàìjíríà báyìí tó ti torí ọ̀rọ̀ yìí tó ti block mi, tó block mi lórí program ẹ̀, tó block mi lórí WhatsApp, tí mi ò rí pè mọ́ nígbà tí mo bá wọn sọ yìí tó ń gé tó ọ̀rọ̀. Ẹ ṣé nǹkan tá fẹ́ jòkó tì nìyẹn? Tó bá jẹ́ pé Yorùbá Nation náà gbé dání, kí ló yẹ kó lè ń bẹ̀? Ẹ àárọ̀ ni bá ní káṣọ kán máa gbọ̀n ìsàlẹ̀ kan, bọ́n ṣe máa ń sọ̀rọ̀ dọ̀ wá nìyẹn pé àárọ̀ ni bá ní káṣọ kán máa gbọ̀n ìsàlẹ̀ ká. Ẹ lóyún tó fẹ́ràn yín lẹ́rù ẹni rárá pé rárá pé ẹ fẹ́. Ó yà mí lẹ́nu o. Ẹ jọ̀ọ́ o, lẹ́ẹ̀kan sí, ẹ bá wa pé bàbá ìjìnlẹ̀ o, kẹ́ ṣàlàyé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ nígbà tí ò sí ilé fún o. Ẹ má jẹ́ kákó bá o. Ẹ jọ̀ọ́, òun mo fẹ́ bá yín sọ. Ẹ kú ètò mọ̀.
Ẹ ṣé, ẹ ṣé gan ni.
Adélẹ̀ lérí.
Àmì àṣẹ. Ẹ ṣé gan ni.